Ìbà fọlọ́run mi Elédùmarè, ọba mi àrí ìró àlá, alálẹ̀dẹ̀ ọ̀run, ọba mi àdìgún sánmọ̀, aláṣẹ ìjáyé, ọba mi agbókọjá ògbó, akẹ́mọ̀ bí ojú, ọba mi àpèkẹ́, ọba mi àṣàkẹ́, ọba ńlá ayé, àwífúnni káwé àfọ̀ sọmọ létí àṣedìbò ti fẹ́, ọba mi ajímọ́jẹ̀bi ìṣe, apàṣẹ ẹ̀rọ̀rùn, olóòní àtàná, oníjẹta ìjẹrin, ọba lẹ́yìn amẹ̀yìn paríparí ọlá, òmìnira ọ̀rọ̀, olùfinimọ̀nà, òjìlógo ṣògo, aríran jùlọ lọ. Ìbà gbogbo ládéládé, lóyè lóyè nílẹ̀ yìí, ìbà ọkùnrin, ìbà obìnrin, ìbà ọmọdé, ìbà àgbàlagbà, ìbà oyún inú, ìbà àṣẹ ìdí, ìbà yín ní gbogbo ibi tẹ́ ẹ ti láǹfààní láti máa wo èmi ọmọ yín ní orí móhùnmáwòrán Orísun. Mo rò pé ní gbogbo dédé àsìkò yìí lẹ máa ń wò pé ah, lágbo òṣèlú yóò tún gorí àlééfà. Bẹ́ẹ̀ ni lágbo òṣèlú tún gorí àlééfà ní sáà yìí, torí pé ọlọ́tọ̀ lónítòun ọ̀tọ̀, ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú wò. Èmi ọmọ yín Adédire ọmọ Adéoyè, Ọ̀túnba pèdè ara, òun náà ni mo tún gorí àlééfà lónìí. Ara lọ́mọ àtayaba wọ́n ṣe kí ni, àwọn náà tún lọ wá bó ni ó ṣe dáa nípa lágbo òṣèlú gangan, bó ni gbogbo ó tún ṣe tẹ̀síwájú. Àwọn náà ṣe gàyà díẹ̀, wọ́n lọ ṣe kí ni, wọ́n tún ṣiṣẹ́ lọ nígboro ni. Náà wá ní kèmí Adédire ọmọ Adéoyè kí n máa ṣe kí ni, ká mọ́ tún kọ ètò lọ kó lè dùn, kí gbogbo tún lè kán sí i, bẹ́ẹ̀ ṣe máa gbádùn wa ní gbogbo ìgbà. Lórí ètò lẹ́nìí, alárè ó jẹ̀gbà nǹkan ó tún gbé nǹkan àánú, torí pé bá a ṣe máa mú wá fún yín lábala lábala, pàápàá jùlọ abala kóòtù mẹ̀kúnnù, kí ni ń ṣẹlẹ̀ ládùúgbò yín, kí ni ń ṣẹlẹ̀ lágbègbè yín, gbogbo tí ẹ fẹ́ ká mọ̀ nípa àwọn tí ìjọba gbọdọ̀ ṣe fún yín ládùúgbò yẹn, tí ẹ fẹ́ kí ìjọba ṣe, àwọn ibi tí ẹ ti tó ti ń kù díẹ̀ káàtó, gbogbo ẹ̀ pátápátá òní kí ni o la ó mọ̀ ṣe lájọmọ̀ yànnà lórí ètò lénìí. Mo sọ lẹ́ẹ̀kan pé lórí ètò lónìí yóò tún dùn, yóò ní gbọ́ngbọ́n, nítorí pé lóríṣiríṣi ló ti ṣẹlẹ̀ lágbo òṣèlú, oríṣiríṣi òjò ló ti rọ̀ tílẹ̀ fi ló ti fi mu lágbo òṣèlú, pàápàá jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà. A ò ní gbàgbé pé lẹ́nu lọ́lọ́ ìlàrí orílẹ̀‐èdè Nàìjíríà náà ṣe lọ fún ìsinmi ráńpẹ́ ní orílẹ̀‐èdè United Kingdom nílùú London, tí bàbá ní pé àwọn lọ fún ìsinmi. Wọ́n tún kọ lẹ́tà ránṣẹ́ sí ilé ìgbìmọ̀ aṣòfin pé ẹ̀yin dókítà àwọn, wọ́n tún ní káwọn ó tún ṣe kíni, káwọn ó tún sinmi díẹ̀ sí o. Gbogbo ẹ̀ ló ń lọ lóríṣiríṣi lórílẹ̀‐èdè Nàìjíríà, tá a sì mọ̀ pé dúndùn báyìí lọ́sàn ó so. Bẹ́ẹ̀ ni nínú ọ̀sẹ̀ tó kọjá lọ náà ní ẹnu lọ́lọ́ yìí, ó sì jẹ́ pé àwọn kan náà tún ṣe kíni, wọ́n ta kọ́sọ́ láti inú ẹgbẹ́ òṣèlú kan, wọ́n bọ́ sínú ẹgbẹ́ òṣèlú kejì pé ẹ̀yìn bóyá káwọn tún ṣe kíni o, kan tún yẹnu ẹgbẹ́ òṣèlú kejì wò. Oríṣiríṣi ló ṣe, pàápàá jùlọ ní ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Èkó, níbi táwọn aṣòfin mẹ́fà tán ti tọkọ́sọ́ tí wọ́n bọ́ sínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress láti inú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party. Ẹ mọ̀ pé bàbá ṣèlú bílùú ó bá dáa, oríṣiríṣi nǹkan náà ni ó mọ̀ ṣẹlẹ̀, pàápàá jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà, oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀, torí pé lẹ́nu lọ́lọ́ yìí, bá a ṣe ń sọ̀rọ̀ ebi ọ̀gàjà fọ́mẹ́kẹ́, bá a ṣe ń sọ̀rọ̀ ọ̀nà òdà iná ṣe ó kù díẹ̀ káàtó, bẹ́ẹ̀ náà lóríṣiríṣi ló tún ń ṣẹlẹ̀ lábala bó o ní orílẹ̀-èdè yìí yóò ṣe tẹ̀síwájú. Lẹ́nu ìgbà tí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà yẹn Muhammadu Buhari, tí bàbá lọ fún ìsinmi ní orílẹ̀-èdè United Kingdom, a mọ̀ pé ẹni tó jẹ́ igbákejì wọn, ìyẹn vice president, ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò, ni wọ́n ti ń ṣe kíni, ni wọ́n ti ń tukọ̀ bó o ní ó ṣe dáa lórílẹ̀-èdè. Pàápàá jùlọ bàbá yẹn ti gbé gbèsè lórí pé bó o ní yóò ṣe dáa ní apá àríwá, lápá gúúsù náà, bó o ní gbogbo ó ṣe dùn tí ó ní gbọ́ngbọ́nú, pẹ̀lú àbẹ̀wò tán ṣe sí ìpínlẹ̀ Bayelsa láti lọ bá àwọn oníjàjàgbara sọ̀rọ̀, láti lọ bá àwọn ọmọ Bayelsa àtàwọn ọmọ Niger Delta sọ̀rọ̀ nípa bó o làlàáfíà ó ṣe jọba ní abala abẹ́hùn ní ìpínlẹ̀ Bayelsa. Wọ́n tún lọ sáwọn ìpínlẹ̀ náà káàkiri láti lọ mọ̀ bá wọn sọ̀rọ̀ ní tùbínùbí bó làlàáfíà yóò ṣe jọba ní àwọn ìpínlẹ̀ wọn. Bẹ́ẹ̀ náà làwọn mínísítà míì náà làwọn náà gbégbésẹ̀ lọ́lọ́kan òjọ̀kan láti ṣe kíni, láti rí dájú pé orílẹ̀-èdè Nàìjíríà ó tẹ̀síwájú. Lẹ́nu lọ́lọ́ yìí náà ni ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò, ìyẹn tó jẹ́ ẹni tí ó ń delé de ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ni wọ́n sọ pé ètò ọ̀rọ̀ kùdìẹ̀kudiẹ tó bá ọrọ̀ ajé wa, ìyẹn recession, àti òjòjò tí ó ń ṣe ọrọ̀ ajé wa, wọ́n ní gbogbo yóò di àfìsẹ́yìn tí eégún fi sọ, tó sì jẹ́ pé lọ́lọ́kan òjọ̀kan àti ní pé ìrọ̀rùn ìdẹ̀kùn ó sì ti ń ṣe kíni, ó ti ń bá àwọn ìpínlẹ̀ lọ́lọ́kan òjọ̀kan, ó ti ń bá àwọn èèyàn káàkiri. Mo gbàdúrà pé lágbára Ọlọ́run orílẹ̀-èdè Nàìjíríà yóò tẹ̀síwájú, gbogbo ohun tó sì nù wá gbogbo ẹ̀ pátápátá òní yóò padà bọ̀ sí ipò. Nínú agbo òṣèlú náà ni ó ti ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Èkìtì. Gómìnà ìpínlẹ̀ Èkìtì Peter Ayọ̀délé Fáyọ̀ṣe, wọ́n ní ìjọba àpapọ̀ láti iléeṣẹ́ tó ń mójútó ètò ọ̀rọ̀ ètò ìṣúná àti ètò ìnáwó, ìyẹn Ministry of Finance, wọ́n ní wọn ò fi owó tó jẹ́ owó allocation ti ìpínlẹ̀ Èkìtì, wọ́n ní wọn ò fi ránṣẹ́ sí àwọn lẹ́nu lọ́lọ́ yìí pé tí owó oṣù January wọ́n ní kò tí ì tẹ àwọn lọ́wọ́. Bẹ́ẹ̀ ni tó sì jẹ́ pé ẹgbẹ́ òṣèlú All Progressives Congress àti Ministry of Finance náà wọ́n ní ó dàbí pé ìpínlẹ̀ Èkìtì ni ò tí ì ṣe kíni ni wọ́n tí ì kún ojú òṣùwọ̀n tó nípa àwọn tí wọ́n ní kí wọ́n mú wá láti rí àwọn owó náà gbà, pàápàá jùlọ àwọn èyí tó jẹ́ owó ìrànwọ́ níbẹ̀. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ló ṣẹlẹ̀ nínú agbo òṣèlú ní àwọn àsìkò díẹ̀ péréte sẹ́yìn, tó sì jẹ́ pé gbogbo ẹ̀ pátá lọ́lọ́run ọba Elédùmarè ló ń bá wa wá ojútùú sí. Lórí ètò yìí lágbo òṣèlú lónìí, a ó mọ yànnàná oríṣiríṣi àwọn nǹkan tó ṣẹlẹ̀, pàápàá jùlọ àwọn tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Èkó bí àwọn ọ̀nàrẹ́bù kan, ìyẹn àwọn aṣòfin kan, wọ́n ṣe takọ́sọ́ láti inú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party tí wọ́n gbọ́ sínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress. Gbogbo eléyìí látòjọmọ yànnàná lórí ètò, ṣùgbọ́n lásìkò tá a wáyé ní sáà yìí, a ò ní gbàgbé pé kóòtù mẹ̀kúnnù ni a fẹ́ lọ gbọ́, pàápàá jùlọ kí ló ń ṣẹlẹ̀ láwọn agbègbè kọ̀ọ̀kan, kí làwọn èèyàn fẹ́ lágbègbè wọn, kí gangan náà fẹ́ ní ọwọ́ àwọn olórí orílẹ̀-èdè, àwọn gómìnà nípínlẹ̀, àwọn alága ìjọba ìbílẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo ẹ̀ pátá la ó mọ̀ gbọ́. Kóòtù mẹ̀kúnnù ní ọpọ́n súnkàn báyìí, ẹ jẹ́ ká lọ gbọ́. Ètò yín, ètò wa lágbo òṣèlú ó ń tẹ̀ síwájú. Ẹ kú kàlẹ̀ lọ́ọ̀dẹ̀. Lágbo òṣèlú lẹ́tọ̀ ètò ní lágbo òṣèlú ó sì ṣe bẹ́ẹ̀ ó ń tẹ̀ síwájú. Mọ̀ pé ẹ̀yin ẹ ti rí gbogbo ohun táwọn èèyàn sọ lábala kóòtù mẹ̀kúnnù wa, pàápàá jùlọ nípa àwọn tí wọ́n fẹ́ lágbègbè wọn àti tó ń dùn ẹnìkọ̀ọ̀kan lọ́kàn. Gbogbo ẹ̀kọ́ táwọn náà ṣe kíni ni wọ́n ti nà ń bẹ̀ tá a gbọ́. Mo sì rò pé ìjọba tá a ní lórílẹ̀‐èdè náà elétí gbáròyé ni wọ́n, àwọn náà ti gbọ́ gbogbo ẹ̀ lọ́lọ́kun òjọ̀kan. Lábala tá a wà yìí, ẹ mọ̀ pé ní gbogbo ìgbà ní gbogbo àsìkò la máa ń yànnàná lórí ètò yìí pé ọ̀rọ̀ báwọn èèyàn ṣe máa ń takọ́sọ́ láti inú ẹgbẹ́ òṣèlú kan sí ẹgbẹ́ òṣèlú kejì ó wọ́pọ̀ pàápàá jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà, nípa bó o ní àwọn èèyàn ṣe ń ṣe kíni ni wọ́n fi ń fẹ́ ẹgbẹ́ òṣèlú kan sílẹ̀ tán ń bọ́ sí ẹgbẹ́ òṣèlú kejì. A ò ní gbàgbé lẹ́nu lọ́lọ́ yìí ni àwọn aṣòfin kan ní ìpínlẹ̀ Èkó, tí wọ́n àwọn aṣòfin mẹ́fà nípínlẹ̀ Èkó, nílé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Èkó ni wọ́n ṣe kíni wọ́n tọkọ́sọ́ láti inú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party tí wọ́n gbọ́ sínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress. Yóò mọ tawọ́ tasẹ̀ nínú wa pé ǹjẹ́ gbogbo àwọn nǹkan wọ̀nyí tó ń ṣẹlẹ̀ lágbo òṣèlú, ǹjẹ́ ó dáa fún ìlọsíwájú òṣèlú ni àbí bóyá ìfàsẹ́yìn ni ó máa ń mú bá ètò òṣèlú. Ẹ mọ̀ pé ohun tó kọjú sí ẹnìkan ẹ̀yìn ló kọ sẹ́nìkejì bí ìlú gángan. Ṣùgbọ́n ohun tó ṣe kókó tó ṣe pàtàkì ni pé àwọn bàbá wa mọ̀nìmọ̀nì, àwọn bàbá wa mọ̀yànmọ̀yàn, wọ́n máa ń pa ọ́nú òwe wọn wípé gbogbo bó ṣe lè wù kí ọ̀kẹ́rẹ́ ó sáré tó, ṣebí ọ̀rọ̀ ẹ̀yìn náà ń ló ṣe kíni ń ló jẹ́ lógún. Ìyẹn ni pé gbogbo bó ṣe lè wù kán mọ́ tọkọ́sọ́ kán mọ́ kúrò láti inú òṣèlú kan sí òṣèlú kejì tó. Mo mọ̀ pé ní tó yẹ kó jẹ àwọn aṣòfin, bóyá gómìnà náà ni, bóyá ààrẹ orílẹ̀-èdè ni, àbí bóyá mínísítà ni, àbí kọmíṣánná ni, tó yẹ kó jẹ wá lógún ni pé bó lórílẹ̀-èdè Nàìjíríà yóò ṣe tẹ̀síwájú, bó làlàáfíà yóò ṣe bá orílẹ̀-èdè yìí, bó la ó ṣe máa jẹun ní àti ìjẹ àti ìmu wa tí ó máa rọ̀ wá lọ́rùn, tí ò ní jẹ́ pé yóò máa nira, bó la ṣe kúrò nínú ètò òjòjò tó ń ṣe ọrọ̀ ajé orílẹ̀-èdè. Gbogbo ẹ̀ ló yẹ kó jẹ oníkálukú wa lógún o, torí pé pẹ̀lú kòbá òlé àti ebi ọ̀gàjà fọ́ mẹ́kẹ́ tó wà láàrin ìlú, gbogbo ohun tó yẹ kí àwọn tó jẹ́ aṣòfin tàbí àwọn tó jẹ́ tó dipò òṣèlú mú, gbogbo ohun tí ó yẹ kí wọ́n ṣe ni pé kí wọ́n tẹ̀síwájú nípa bó o ní orílẹ̀-èdè yìí yóò ṣe ga tí ó dókè àgbà. Bẹ́ẹ̀ ni ẹ̀yin tá à ń bára wa sọ lọ́lọ́kan òjọ̀kan ni pé a ò ní gbàgbé pé ó ṣe kókó, ó ṣe pàtàkì oníkálukú kí a máa ṣe gbogbo ohun tá a bá ṣe, ká máa tẹpá mọ́, ká sì máa ṣe dáadáa. Mo sọ pé gbogbo ẹni tó bá dipò òṣèlú mú, yálà gómìnà ni ọ́ ni, ààrẹ orílẹ̀-èdè ni, kódà mínísítà ló jẹ ni, àbí súpà àbí kánsẹ́lọ̀, gbogbo ẹ̀ pátá ká máa ṣe kí ni, ká máa ṣọ́nà bó lórílẹ̀-èdè yìí yóò ṣe tẹ̀síwájú, bó ni yóò ṣe dùn, bí ó ní gbọ́ngbọ́n yóò ṣe kán sí. A ò ní gbàgbé pé àwọn aṣòfin tá à ń dárúkọ yìí, àwọn mẹ́fà ni nílé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Èkó. Àwọn márùn-ún ni wọ́n kọ lẹ́tà sílé ìgbìmọ̀ aṣòfin. Wọ́n sì nídìí táwọn rí ni pé gómìnà Akínwùmí Àǹbọ̀dé, wọ́n láwọn iṣẹ́ tí bàbá yìí gbèsè lọ́lọ́kan òjọ̀kan látìgbà tí wọ́n ti dórí àlééfà. Wọ́n ní gbogbo ẹ̀ pátá wọ́n ló ó dùn máa wọn nínú, pàápàá jùlọ gbogbo àwọn ìgbésẹ̀ tí wọ́n ń ṣe lórí ètò ẹ̀kọ́ ni o, lórí ètò ìlera ni o, lórí ètò ọ̀nà ni, àbí omi ni o, àbí iná ni o. Wọ́n ní gbogbo ẹ̀ pátá wọ́n ní ló tẹ́ àwọn lọ́rùn, tó jẹ́ pé ó jẹ́ kí inú àwọn dùn ṣẹ̀ṣẹ̀ wípé àwọn gbọ́dọ̀ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress. Nígbà tí àwọn márùn-ún tí wọ́n kọ ìwé yìí ránṣẹ́ sílé ìgbìmọ̀ aṣòfin, nígbà tí wọ́n délé ìgbìmọ̀ aṣòfin tí wọ́n ń ka lẹ́tà yìí lọ́wọ́ wípé àwọn márùn-ún láti inú ẹgbẹ́ òṣèlú PDP wọ́n ń tọkọ́sọ́ láti inú ẹgbẹ́ òṣèlú PDP bọ́ sí inú ẹgbẹ́ òṣèlú APC, ni àtúwárí ẹnìkan Tó náà tún dìde wípé lóòótọ́ ọmọ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party lòun, ṣùgbọ́n òun náà ṣe kíni, òun náà darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n fi jẹ́ mẹ́fà. Ẹ rí i pé gbogbo eléyìí ló ṣe kókó, tó ṣe pàtàkì, tó ń sọ fún wa wípé àwa gangan fúnra wa, gbogbo tá a bá ń ṣe, ká má rò pé àwọn èèyàn ò rí wa o, gbogbo ayé pátápátá ló ń wò wá. A sì fi rọ gbogbo ẹni tó bá rò dúró náà ń ṣe dáadáa ká tẹpá mọ́ o, torí pé àwọn tẹ́ ẹ̀rù pẹ́ ń ṣe tó ti dáa yìí, gbogbo ẹ̀wá tá ló nílò àti tẹ̀síwájú nípa dáadáa, torí pé àtiré àti ìkà ìkankan kì í gbé o, àìgbàgbé ẹ̀ṣẹ̀, bẹ́ẹ̀ ni ẹ̀san sì gbé. Àwọn aṣòfin tó takọ́sọ́ láti inú ẹgbẹ́ òṣèlú PDP bọ́ sínú ẹgbẹ́ òṣèlú APC láti rí Honourable Mosúnmọ́lá Rótìmí, àwọn wọn ń ṣojú apá Sùúrùlérè kejì, ìyẹn Sùúrùlérè 2 nípínlẹ̀ Èkó. Nínú wọn láti rí Honourable Ṣókúnlé Olúṣọlá Akeem, táwọn náà ń ṣojú apá Òṣòdì Ìsọlọ̀ 2. Wọ́n lárí Honourable Jude Ìdímọ̀gò, àwọn náà ń ṣojú Òṣòdì Ìsọlọ̀ náà ni. Bẹ́ẹ̀ la rí Honourable Fatai Olùwà, àwọn ń ṣe ojú Ajérọ̀mí Ìfẹ́lódùn, òbí àwọn sáìdì ọ̀nà Àpápá lọ́hùn bẹ́ẹ̀ ọ̀nù. Honourable Fámákinwá Adébáyọ̀, ara wọn ni ara wọn tí wọ́n ní àwọn náà ṣe kíni, àwọn náà kọ́kọ́ sọ láti inú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party sí APC, àwọn ń ṣojú Ajérọ̀mí Ìfẹ́lódùn kínní. Bẹ́ẹ̀ ni ńgbà tí wọ́n wá ń ka ìwé yìí lọ́wọ́ ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Èkó, láti wá rí Honourable Akeem Bello táwọn ti dìde pé àwọn náà ṣe kíni, wọ́n darapọ̀ mọ́ wọn. Honourable Akeem Bello, àwọn ni wọ́n ń ṣojú ilé ìgbìmọ̀, wọ́n ń ṣojú Amúwo Ọ̀dọ̀fin kejì nílé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Èkó. Àwọn honourable tí wọ́n tọkọ́sọ láti inú ẹgbẹ́ òṣèlú PDP bọ́ sínú ẹgbẹ́ òṣèlú APC nù. Kí làwọn ẹ̀kọ́ tí a ó rí kọ́ nínú àwọn gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí, pàápàá jùlọ lágbo òṣèlú nípínlẹ̀ Èkó, nípa báwọn ṣe ń tọkọ́sọ́ láti ibì kan bọ́ sí ibì kejì, ni pé gbogbo ohun téèyàn bá ń ṣe kó ṣe dáadáa. Ẹ mọ̀ pé a máa ń yànnàná, a sì máa ń lọ ogun rẹ̀ tán tán tán. Ẹ sì mọ̀ pé bálágbẹ̀dẹ bí bá ń lurin lójú kan, àmì lórí o, àmì ló wà ń bẹ̀, ó ní tó fẹ́ fi rọ ni. Wípé gbogbo ẹni tó bá ń ṣe dáadáa kó múra sí dáadáa o. Gbogbo ṣèlú ṣèlú ẹ múra sí, ẹ ṣèlú dáadáa. Gbogbo jẹ̀lújẹ̀lú ẹ múra sí o, ẹ jẹ̀lú dáadáa. Lẹ́nu lọ́lọ́ yìí la gbọ́ pé àwọn tó ti dìpò mú rí lórílẹ̀‐èdè yìí, wọ́n kó ọ̀bítíbitì owó, wọ́n kó wọ́n tilẹ̀kùn mọ́ sínú ilé kan, ebi sì ń pa àwọn aráàlú. Àwọn ń ṣe kí ni, wọ́n ń ṣe bámúbámú láyó, a ò mọ̀ pé bí ń pọmọ ẹnì kọ̀ọ̀kan. Ẹ ṣe ti gbàgbé ẹ̀san ni pé ẹ̀san ó ń bọ̀ wá ké o, ẹ̀san ń ṣe kí ni, ó ń bọ̀ wá ké. Ẹ in fact, gbogbo wa pátápátá la mọ̀ pé kò sí ní tá a ṣe tí ò ṣe kí ni, tí ò wá ní ẹ̀san. Gbogbo nǹkan pátápátá, gbogbo ẹ̀ ló lábọ̀. Ẹ já múra ká ṣe dáadáa, torí pé dáadáa ló pé, òòrè ló pé, ìkà ò pé. Báwọn ṣe ń darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC làwọn ẹgbẹ́ òṣèlú APC náà jẹ́ kí ni o, ẹ máa wọlé, ẹ máa rọra. Ṣùgbọ́n ohun tá a sọ fáwọn náà ni pé gbogbo ń kálukú wọn káwọn náà múra kán ṣoṣokòtò wọn gírígírí o. Ẹ ṣe dáadáa láwọn ibi tí wọ́n ti yàn yín lọ láti lọ ṣojú fún àwọn, wípé kẹ́ ẹ lọ ṣojú fáwọn ilé ìgbìmọ̀ aṣòfin, torí pé ẹ má gbàgbé pé ńgbà ẹ bá kúrò ńbẹ̀, ẹ sì ń padà bọ̀ wá bá àwọn tí wọ́n yàn yín lọ síbẹ̀. Mo sì mọ̀ pé ohun tẹ́ ẹ fẹ́ ni pé kí wọ́n sọ dáadáa, kí wọ́n fi ẹnu yọ̀, kí wọ́n fi wí tiyín, kí wọ́n sọ dáadáa nípa yín. Ṣùgbọ́n iṣẹ́ tẹ́ ẹ bá ṣe òun ni ó dífá fún ohun tí wọ́n ó sọ nípa yín o, torí pé ẹnìkan ò ń gbàlùbọ́sà kó wẹ̀ fọ́ láyé o, ẹnìkan ò sì ní gbin àgbàdo kó kálùbọ́sà. Ohun tó ń kálukú tó bá gbìn, bó pẹ́ bóyá, bá lọ bá lọ àbọ̀ ń bọ̀, bó pẹ́ bóyá, gbogbo ẹ̀ pátá ló ń kálukú náà ló ń padà bọ̀ wá ká. Eléyìí ló ní ká ṣe eré o, torí pé ire ló pé, ìkà ò pé. Lágbo òṣèlú ó ń tẹ̀ síwájú. Nínú ọ̀sẹ̀ náà láti rí i pé àpọ̀lọpọ̀ àwọn nǹkan kan tó ṣẹlẹ̀, pàápàá jùlọ láàrin àjọ Economic and Financial Crime Commission, ìyẹn EFCC, tí wọ́n ní wọ́n kẹ́ fi owó kan nínú ilé kan tí ó jẹ́ ti ọ̀gbẹ́ni Andrew Yakubu, tí wọ́n jẹ́ alága fún àjọ tó ń rí sí ọ̀rọ̀ epo ní orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Nigerian National Petroleum Commission tẹ́lẹ̀ rí. Wọ́n ní pé wọ́n bá àwọn owó náà ń bẹ̀, tó sì jẹ́ pé wọ́n ní wọ́n ti ń gbégbèsè lọ́lọ́kọ̀ òjọ̀kan lórí ẹ̀. A mọ̀ pé gbogbo ohun tá a ti ń sọ fúnra wa lórí ètò yìí náà ni pé kí gbogbo wa gbìyànjú ká máa jẹ́ kí kíni kọ́wọ́ wa máa mọ́, torí pé bí gbogbo ẹ̀ bá wá dé, ká lè ṣe kíni, ká lè wẹ̀, ká lè yan kàìnkàìn. Kí la fẹ́ fi àwọn òbítíbitì owó ṣe nínú ilé? Ń gbọ́dọ̀ jẹ́ pé ṣé ká jẹun ká yó yìí, ká sì lo ọkọ̀ tó dáa, ká wọṣọ, káwa náà bá àwọn ará, ká bá àwọn èèyàn pé bá a bá ti ń tẹpá mọ́ṣẹ́. Àtẹ́lẹwọ́ ẹni àwọn bàbá wa wọ́n ní kí ìtàn ní jẹ, bẹ́ẹ̀ bá ti lè tẹpá mọ́ṣẹ́, wọ́n ní bùbá rẹ̀ yóò bu òdodo.
Gbogbo eléyìí là ń sọ fún wa lórí ètò yìí, ètò wa Lágbo Òṣèlú, pàápàá jùlọ àwa tá à ń dipò mú lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ mọ̀ jẹ́ á gbàgbé pé mọ̀kànmọ̀kàn báyìí ń lo oyè kan o, oyè tó kan ará àbì kan wọn ló tún bọ àkàn ará àbì kejì. Bẹ́ẹ̀ ni bàbá ti ṣe dáadáa, bọ́n bá tiẹ̀ wá wádìí wa pé ó dáa o, bó o lè ṣe rí lọ́dọ̀ tí ń bẹ̀ yẹn o, ẹ lè sọ pé à lọ́dọ̀ tèmi o, ọkàn mi balẹ̀. Ṣùgbọ́n bàbá ṣe tó tún kù díẹ̀ káàtó, ẹ mọ̀ pé à ń finá sórí òrùlé sùnù. Wọ́n ní eléèbó a ní sitting on a keg of gunpowder. Ẹ mọ̀ pé kò ní pẹ́ ṣe kíni, kò ní pẹ́ dún gbàù. Ṣùgbọ́n ẹni tí ó bá fẹ́ ṣe tó sì fẹ́ kó dáa, ìyẹn ni pé irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ó gbọ́dọ̀ múra kó ṣán ṣòkòtò rẹ̀ gírígírí. Kò sí tí ó ní ká má ṣe dáadáa fún àwọn tí ó yàn wá, kò sí tó ní kí a má ṣe dáadáa fún àwọn aráàlú, kò ní tó ní kí a má ṣe dáadáa fún àwọn tó jẹ́ àwọn ará agbègbè wa. Kí ni àwọn owó tá ń kó fún wa yìí tá à ń pè ní allocation, àwọn aráàlú náà ní ká fi tọ́jú. Ìgbà a gbọ́dọ̀ kó sí àpò ara torí pé a ní ọ̀pọ̀lọpọ̀ opportunity, àǹfààní láti ṣe kíni, láti rí àwọn nǹkan kan míì ṣe táwọn aráàlú ò rí ṣe. Ẹ lè jí láàárọ̀ kẹ́kàn wò pé lónìí mo fẹ́ fowókọ iléeṣẹ́ bíi márùn-ún, mo fẹ́ fi lọ́lẹ̀. Ẹ jẹ́ ń pe ẹ̀yìn alága Corporate Affairs Commission. Ẹ mọ̀ pé aráàlú mi ò láwọn àǹfààní yìí. Bẹ́ẹ̀ bá pè, yóò wá bá yín lọ́fíìsì ni, yóò sì bá yín forúkọ iléeṣẹ́ lọ́lẹ̀. Bẹ́ẹ̀ bá pe CBN, bẹ́ẹ̀ bá pa àwọn báńkì pé ẹ fẹ́ yáwó, wọn ò ní sẹ́ máa béèrè sí o tìtàn béèrè lọ́wọ́ aráàlú. Ẹ̀yin náà ẹ ṣiṣẹ́, ẹ lo àǹfààní ipò tẹ́ ẹ wà wọn, kẹ́ ẹ fi ṣiṣẹ́ lọ́nà tó tọ́, kẹ́ ẹ fi ṣe àwọn ohun tó tọ́ tó yẹ kó tó lè jẹ́ kí ọrọ̀ ajé yín kó rú gọ́gọ́ sí i. A ò ní kẹ́ ẹ má ṣe, ó dáa, torí pé ibi tá a bá ti ṣe náà là á ti jẹ. Ṣùgbọ́n ká wá wò pé bówó ṣe ń wọlé bẹ́ẹ̀ náà láṣẹ mọ́ kó sápò ara wa. Eléyìí kù díẹ̀ káàtó, torí pé ẹ mọ́ gbàgbé pé bá lọ bá lọ, àbọ̀ ń bọ̀. Ètò yìí, ètò Alágbo Òṣèlú, mo ń tẹ̀síwájú nísàyí. A ó ṣe gàyà díẹ̀, tá a bá padà dé, Lágbo Òṣèlú yóò mọ̀ tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀.
Àwọn mẹ́fà nínú àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) mẹ́jọ ní ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Èkó ló ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC). Àwọn tó kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP náà ni olórí àwọn ọmọ ilé ìgbìmọ̀ tó kéré jùlọ, ìyẹn Hakeem Bello tó ń ṣojú Amúwò Ọ̀dọ̀fin síwájú fún. Àwọn márùn-ún yòókù ni Aṣòfin Fatai Olùwà tó ń ṣojú Ajérọ̀mí Ìfẹ́lódùn kínní, Dayọ̀ Fámákinwá tó ń ṣojú Ajérọ̀mí Ìfẹ́lódùn kejì, Mosúnmọ́lá Ṣàngódára ti Sùúrùlérè kejì, Hakeem Ṣókúnlé Ọ̀ṣọ́dì Ìsọlọ̀ kínní àti Jude Ìdìmọ̀gù tó ń ṣojú Ọ̀ṣọ́dì Ìsọlọ̀ kejì. Ìwé ìdarapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n kọ sí ilé ìgbìmọ̀ aṣòfin náà ní adelé akọ̀wé ilé náà, ìyẹn Azeez Sanni, kà sí etí ìgbọ́ gbogbo ilé nínú ìpàdé ojúpé ẹsẹ̀ pẹ̀lẹ́ wọn. Ìwé náà tó ní òǹtẹ̀ gbogbo wọn fi ìdí yíyapa kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP hàn, èyí tí ó dá lórí ìjà àti àìsí ìrẹ́pọ̀ tó ń wáyé nínú ẹgbẹ́ òṣèlú náà, àti wípé ìṣèjọba àkóyawọ́ tí gómìnà Akínwùmí Àǹbọ̀dé àti agbẹnusọ ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Èkó Mudashiru Ọbaṣá ń ṣe ló mú inú àwọn dùn láti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Pẹ̀lú bí àwọn mẹ́fà ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC báyìí, Aṣòfin Dípò Ọlọ́runrínú àti Victor Àkàndé nìkan ló kù gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ òṣèlú PDP nínú ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Èkó. Ẹ̀wẹ̀, gbogbo àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC bíi Aṣòfin Túndé Braimah, Aṣòfin Fúnmiláyọ̀ Tẹ́júoṣó, Aṣòfin Agúnbíadé, Aṣòfin Jimoh àti àwọn tó kù kò ṣàì fi ìdùnnú wọn hàn pẹ̀lú ìlérí àtìlẹ́yìn fún àwọn mẹ́fẹ̀ẹ̀fà náà. Aṣòfin Túndé Braimah fi ọkàn àwọn mẹ́fà náà balẹ̀ pé ẹnikẹ́ni tó bá fẹ́ dìde ogun sí àwọn mẹ́fẹ̀ẹ̀fà náà lórí ìyapa kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP ni òun yóò lo ìrírí ọdún 29 tí òun ní lẹ́nu iṣẹ́ amòfin bájà. Ẹ̀wẹ̀, agbẹnusọ ilé náà Mudashiru Ọbaṣá fi ìdùnnú rẹ̀ hàn pẹ̀lú ìlérí pé àwọn yóò sa gbogbo ipá àwọn láti rí i dájú wípé gbogbo ẹ̀tọ́ tó tọ́ sí wọn gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ òṣèlú APC tuntun ló tẹ̀ wọ́n lọ́wọ́. Sekinat Ọláìdé Rájí ló ń ròyìn fún tẹlifíṣàn Orísun.
Ètò yìí, ètò Alágbo Òṣèlú, ó ń tẹ̀ síwájú. Mo mọ̀ pé ẹ̀ ń fọkàn bá wa lọ lọ́lọ́kan òjọ̀kan, pàápàá jùlọ ń tà sọ fúnra wa lábala àkọ́kọ́ ni pé báyìí èèyàn ṣe gbọ́dọ̀ ṣe dáadáa, torí pé òrè ló pé ìka ò pé o. A sì ní pé gbogbo apá tátà wà láwọn òpó yìí láláǹfààní láti lo àwọn òpó yìí fúnra wa ní ti dáadáa. Bóyá o fẹ́ forúkọ iléeṣẹ́ lẹ̀, àbí ìwọ gangan o fẹ́ ṣe àwọn nǹkan kan láwọn òkè òkun, ẹ mọ̀ pé àwọn páálí kan ti wà lọ́wọ́ wa tó jẹ́ pé bẹ́ẹ̀ bá fẹ́ lo òkè òkun kíákíá kíá mọ́sá ni, bẹ́ẹ̀ bá fẹ́ dá iléeṣẹ́ lẹ̀, èyí pè lásán lẹ́ẹ̀gbẹ́ ó yá máa ń forúkọ iléeṣẹ́ báyìí lẹ̀. Gbogbo àwọn àǹfààní tó dáa báyìí, bẹ́ẹ̀ bá fẹ́ fi nǹkan lọ́lẹ̀, bóyá ẹ kọ̀wé ni, ẹ fẹ́ ṣèfilọ́lẹ̀ rẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ogunlọ́gọ̀ èèyàn ni ó wà á tí wọ́n wà á ṣe kíni, tí wọ́n bá yín fowó, tí wọ́n dáwó jọ fún yín láti tẹ̀síwájú. Gbogbo àwọn nǹkan yìí ló fi jẹ́ pé láwọn orílẹ̀-èdè tó dàgbàsókè lágbàáyé, bóyá Amẹ́ríkà ni, London ni, Switzerland ni, Australia ni, àti àwọn Arabian countries, a máa ń ṣe kíni, bàbá fẹ́ sọ̀rọ̀, bàbá ti lọ tá a bọ̀, a ó mọ̀ quote wọn ni pé according to Frank Roosevelt in so so year, according to Abraham Lincoln in so so year. Àwọn máa ń ronú láti kọ̀wé, àwọn máa ń ronú láti ṣe nǹkan nípa ọjọ́ iwájú. Kílódé táwa náà ronú ká tiẹ̀ mọ̀ wò pé àwọn olórí kan náà ti ṣe sẹ́yìn lórílẹ̀‐èdè Nàìjíríà? Kílódé tá ò mọ̀ sọ nípa wọn nígbàkúùgbà tá a bá fẹ́ sọ nípa ìdàgbàsókè, tá a fẹ́ sọ nípa ntẹ́nìkan sọ, àfi ká máa sọ nípa wọn nípa àwọn ìdàkejì? Ṣùgbọ́n ẹ mọ̀ pé bàbá ti fi orúkọ lọ́lẹ̀, gbogbo ẹ̀ pátá ìtẹ̀síwájú ó mọ̀ bá. Ẹ̀yin ẹ wo ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà tẹ́lẹ̀, ẹ mọ iye ìwé tí ààrẹ ikọ̀ kó tó kúrò lórí àlééfà. Bí ṣe ń kọ bẹ́ẹ̀ náà lówó ń wọlé, àwọn èèyàn ń kà á lórí ẹ̀rọ ayélujára, àwọn èèyàn ń rà á lọ́lọ́kan òjọ̀kan, gbogbo owó ń wọlé fún wọn. Àwọn òròrí yìí, àwọn ìgbésẹ̀ yìí ló mọ ní òun jẹ́ káwọn ronú láti kó owó jẹ àbí láti kówó ná, torí ẹ̀gbọ́n mi kan ní máa ń sọ, ó ní ohun rẹ̀ tó kówó sẹ́nu tó jẹ́ rí o, àwọn èèyàn máa kówó ná tàbí kán kówó pamọ́ ni. Ó ní òun jẹ́ káwọn ronú láti máa kówó pamọ́. N tó ṣe kókó tó ṣe pàtàkì ni pé àwa tá a jọ lórí lórílẹ̀‐èdè Nàìjíríà, jẹ́ káwa náà ronú ká ṣe kíni, ká pa ìwàdà sí dáadáa, ká sì bẹ̀rẹ̀ sí ní ṣe kíni, ká máa lo àwọn àǹfààní àwọn ipò tá a wà yìí, ká máa lo àwọn àǹfààní tá a ní láti múra láti ṣe àwọn nǹkan kan fún ìtẹ̀síwájú, fún ìlọsíwájú agbègbè, fún ìlọsíwájú orílẹ̀-èdè Nàìjíríà. Ta ló sọ pé orílẹ̀-èdè Nàìjíríà kò lè dára? Orílẹ̀-èdè Nàìjíríà lè dára, ó lè dàbí àwọn ìlú òyìnbó tá à ń sọ yìí, ó lè dàbí Amẹ́ríkà, ó lè dàbí Australia, ó lè dàbí Switzerland, ó lè dàbí gbogbo àwọn ìlú tó ti dá lágbàáyé. Ṣùgbọ́n ẹ mọ̀ pé àgbájọwọ́ báyìí òun la fi sọ̀yà, àjèjì ọwọ́ kò gbẹ́rù dórí. Ó jọ̀wọ́ àwa aráàlú náà, ó jọ̀wọ́ àwa tá a wà lágbègbè, ó jọ̀wọ́ àwa tá à ń dìbò, torí pé bá a ṣe ń gbowó lọ́wọ́ wọn ká tó dìbò fún wọn, ẹ mọ̀ pé ẹni tẹ́ ẹ ti gbowó lọ́wọ́ rẹ̀ tó ti náwó náwó tó ti tán kẹlẹ̀, bá ò bá ṣọ́ra, bírú ẹni bẹ́ẹ̀ ò bá níbẹ̀rù Ọlọ́run, bó bá ti débẹ̀, bó ni ó ṣe kó owó ìpadà tí ó tún kó ìlọ́po ìlọ́po rẹ̀ ni yóò wá di ọ̀rọ̀ ẹni tá à ń bá ṣe àṣepọ̀ tí ń sóni wọ́n ní tí ó bí òun náà ló ti bí òun. Ẹni tá a ní kó dìbò fún wa tó jẹ́ pé ó ti gbowó kó tó dìbò, tí èsè tí ó gbà ń ló ti ń gbà yìí. Ẹ jẹ́ àwọn náà gbìyànjú ká mọ̀ mọ̀ gbowó lọ́wọ́ wọn. Ẹ jẹ́ ká máa dìbò fún ẹni tọ́kàn wá yàn. Ẹ jẹ́ ká máa dìbò fún ẹni tá a rò pé ó lè ṣe dáadáa. Tá a bá ti ń ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí, orílẹ̀-èdè Nàìjíríà yóò sì tẹ̀síwájú, torí pé à ń fẹ́ kó ṣe rere, rere náà ni ó sì máa bá orílẹ̀-èdè Nàìjíríà. Ẹlẹ́ẹ̀kejì ni pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, jẹ́ ká dẹ́kun lílọ jókòó sẹ́nu ọ̀nà àwọn olóṣèlú yìí, ká lọ mọ́ tò sẹ́nu ọ̀nà wọn láti máa béèrè fún àwọn owó kéékèèké, láti lọ máa béèrè fún ẹ fún mi nígbà ọmọ yín fẹ́ lọ léèwé, ọmọ yín ó lóyún, ẹnìkan fún lóyún, ọmọ yín fẹ́ ṣe kinní kan, ó fẹ́ ṣe gbọ́, ó fẹ́ ṣàwo, ó fẹ́ ṣe kòkò bàbá sásùn. Kàkà tá fi máa ṣe àwọn nǹkan wọ̀nyí, ẹ jẹ́ ká máa lọgun fún wọn wípé kí wọ́n jẹ́ kí orílẹ̀-èdè yìí kí ó tẹ̀síwájú, kí wọ́n jẹ́ kí orílẹ̀-èdè yìí kó ṣe rere. Torílẹ̀-èdè yìí bá ti tẹ̀síwájú, torílẹ̀-èdè yìí ṣe rere, kí ló kù? Gbogbo apáráta, gbogbo tá à ń lọ tò sí lẹ́nu ọ̀nà ilé wa yóò wà lápò tiwa náà, yóò di tó sùn wá bọ̀ lọ́lọ́kan òjọ̀kan. Eléyìí ló tọ́ ló sì yẹ fún orílẹ̀-èdè Nàìjíríà láti tẹ̀síwájú nígbàkúùgbà àti ní àsìkò kásìkò. Ní sáà tá a wà nínú lágbo òṣèlú, àwọn nǹkan kan ó ṣẹlẹ̀ láwọn ìpínlẹ̀ kan ní ẹnu lọ́lọ́ yìí, pàápàá jùlọ lábala tá a ti kọ́kọ́ mú ni pé àwọn mínísítà kan lórílẹ̀‐èdè yìí, pàápàá jùlọ mínísítà fún ọ̀tọ̀ ọ̀rọ̀ àṣà wa àti ibi ìgbafẹ́, ìyẹn ọ̀gbẹ́ni Lai Mohammed. Bàbá yìí wọ́n ṣe ètò àpérò tí à ń pè ní town hall meeting, ìyẹn ní ìpínlẹ̀ Kwara ní ìlú Ìlọrin.
Wọ́n kó àwọn mínísítà sòdí níbi tá a ti rí ọ̀jọ̀gbọ́n Isaac Adéwọlé tó jẹ́ mínísítà fún ọ̀rọ̀ ètò ìlera, ìyẹn Minister of Health. Wọ́n sì mú ẹni tó wà fún ètò ọ̀rọ̀ ìgbòkègbodò, bẹ́ẹ̀ ni fún ọkọ̀, bẹ́ẹ̀ ni ọkọ̀ ojú irin, ọkọ̀ ojú omi, gbogbo ẹ̀, ìyẹn Minister of Transport, ìyẹn Chibuike Rotimi Amaechi. Gbogbo wọn wọ́n lọ sí ìpínlẹ̀ Kwara láti lọ bá àwọn èèyàn jókòó pọ̀, láti sọ ọ̀rọ̀ pọ̀ pẹ̀lú àwọn èèyàn nípa ibo gan ni bàtà ti ń ta wọ́n lẹ́sẹ̀, kí gangan náà fẹ́ kí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n ṣe fún wọn. Gbogbo ẹ̀ pátá làwọn bàbá yìí lọ ṣe ní ìpínlẹ̀ Kwara. Ṣùgbọ́n tí a fẹ́ fàyọ níbẹ̀ lálákọ̀ọ́kọ́ ni pé àwọn irú ìjókòó báyìí, àwọn irú ìgbésẹ̀ báyìí ó ṣe kókó, ó ṣe pàtàkì kí ìjọba kan gbìyànjú kí wọ́n bá wa tẹra mọ́, kí wọ́n bá wa tẹpá mọ́, kí wọ́n jẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà ká máa ní àjọsọpọ̀, ká máa ní àsọyépọ̀ ní ìgbàkúgbà, lóòrèkóòrè, lásìkò kásìkò. Eléyìí yóò mú kí kíni kí orílẹ̀-èdè yìí kó tẹ̀síwájú. Eléyìí yóò mú kí àwọn ibi tí bàtà ti ń tẹ ẹnìkọ̀ọ̀kan wa lẹ́sẹ̀ yóò mú kí ó yé wa. Mo gbọ́ ní inú ìtàn, mo kà nínú ìtàn wípé olórí kan ní ìgbà kan rí ní around 500 AD, wọ́n ní olórí yìí, wọ́n ní yóò ṣe kíni, yóò disguise bí àṣẹ iléèbó, kò ní yóò fara pamọ́, bóyá kó wọ aṣọ kan tí ò jọ ti olórí tàbí kó lo àwọn nǹkan kan tẹ́ẹ̀ fi ní dámọ̀. Wọ́n ní yóò wá máa tọ ojúlé àwọn èèyàn káàkiri káàkiri láti mọ̀ pé ó dáa, bó ni ó ṣe ń ṣẹlẹ̀ lọ́dọ̀ tiyín, bó ló ṣe ń ṣẹlẹ̀ lọ́dọ̀ tiyín, kí lẹ̀yin fẹ́ lọ́dọ̀ tiyín. Wọ́n ní olórí yìí ó wá lọ sí inú ilé kan lọ́jọ́ kan. Ìgbà tó dénú ilé yìí, ó bá arábìnrin kan àti àwọn ọmọ rẹ̀. Wọ́n ní àwọn ọmọ yìí wọ́n ń lọ́nu mọ́lẹ̀, àwọn kan ti sùn. Wọ́n ní arábìnrin yìí wá ní, ó wá ní kí gangan, ibo ni bàtà ti ń ta ẹ̀yìn lẹ́sẹ̀? Arábìnrin yìí wá sọ fún pé ó rí lágbájá, ọmọ lágbájá, èèyàn burúkú tó jẹ́ pé a fi ṣe olórí yìí. Wọ́n ní ebi ń pa àwọn aráàlú, kò sóúnjẹ, kò sí kan. Wò ó lórí iná tí mo gbé kaná yìí, mo ṣe kí ni, òkúta ni mò ń ṣe nínú kòkò, òkúta ni mò ń ṣe nínú sàásùn. Wọ́n ní obìnrin yìí sọ fún arákùnrin yìí bẹ́ẹ̀. Wọ́n ní ó ní òkúta mò ń ṣe, ibi mo ti ń ṣe òkúta, mọ̀ pé òkúta ò ní jiná. Bẹ́ẹ̀ làwọn ọmọ sùn lọ. Wọ́n ní sórí olórí tá à ń sọ yìí pé kò ṣe dáadáa o, ebi ń pa àwọn aráàlú. Arábìnrin yóò sì mọ̀ pé olórí ìlú lòun gangan lòun bá sọ̀rọ̀. Olórí ní ó wá wò pé tóun sì sọ fún àwọn ọmọ ẹ̀yìn òun, òun sọ fún àwọn tó jẹ́ mínísítà òun, òun sọ fún àwọn tó jẹ́ ẹ̀yìn àmbásádọ̀ òun pé ẹ máa kó àwọn nǹkan jáde fáwọn aráàlú, àṣé wọn ò pín oúnjẹ dé àbí. Olórí ìbá lọ, ó bá ṣe kíni, ó bá padà dé, ó wá fi rẹ̀ hàn arábìnrin yìí pé èmi ni ẹni tó jẹ́ olórí ìlú yìí, torúkọ ń jẹ́ Umaru nígbà náà lọ́hùn. Ó lèmi lolórí ìlú yìí, ṣùgbọ́n mo sọ fún àwọn èèyàn kan gbé oúnjẹ dọ́dọ̀ rẹ o, kan pín oúnjẹ dọ́dọ̀ gbogbo aráàlú, ṣùgbọ́n àwọn ni wọn ò ṣe bẹ́ẹ̀. Torí ẹ̀ lèmi náà fi ń káàkiri láti mọ ibo gangan ni bàtà ti ń ta àwọn aráàlú lẹ́sẹ̀. Ẹ má jẹ́ á gbàgbé pé à lè wà lábújá àbí ká wà lẹ́kọ̀ọ́, ká mọ ọmọ tó ń ṣẹlẹ̀ láwọn ìgbèríko, ká mọ ohun tó ń ṣẹlẹ̀ láàrin àwọn aráàlú. Àfi ká ṣe kíni, ká mọ gbé àwọn gbésẹ̀ bíi irú town hall meeting báyìí, àpérò pẹ̀lú àwọn aráàlú lójúnà bó gangan la ṣe lè ṣe kíni o, la ṣe lè serve wọn better bí àṣà olóyìnbó. Torí pé bàbá jókòó tá a kàn ń ṣe kíni tí àwọn onímọ̀ òǹkà, àwọn statistician, wọ́n ní sampling, tá à ń ṣe àwọn sampling theory, tá à ń mú sample, a kàn ń kó àwọn kan, tá à ń kó wọn jọ pé àwọn eléyìí ìyà ọjà àwọn aráàlú ọ̀pọ̀lọpọ̀ ló wà láwọn ìgbèríko tó jẹ́ pé ebi ọ̀gàjà fọ́ mẹ́kẹ́ ó ń pa wọ́n, ṣùgbọ́n wọ́n ń retí bóòláyò yóò ṣe dọ́dọ̀ wọn. Gbogbo àwọn èèyàn pátápátá la nílò láti máa lọ bá, láti lọ máa bá sọ̀rọ̀ nígbàdégbà nípa àwọn kí ló ń ṣẹlẹ̀ lágbègbè wọn. Lórí ohun tí àwọn mínísítà yìí tí wọ́n bá àwọn ará ìpínlẹ̀ Kwara sọ, àwọn èèyàn sọ̀rọ̀ lọ́lọ́kan òjọ̀kan, pàápàá jùlọ àwọn èèyàn sọ̀rọ̀ nípa ibi tébi ti ń pa wọ́n, wọ́n sọ̀rọ̀ nípa ibi tí bàtà ti ń ta wọ́n lẹ́sẹ̀, wọ́n sọ ohun táwọn nílò nípínlẹ̀ Kwara, àwọn tó nílò ọ̀nà lágbègbè wọn, àwọn tó nílò omi lágbègbè wọn, àwọn tí ò níná lágbègbè wọn, gbogbo wọn pátá wọn ò fi ọ̀rọ̀ sábẹ́ àwọn sọ. Bẹ́ẹ̀ làwọn míín náà ṣe kí ni, wọ́n fi ìdùnnú wọn hàn sí ìjọba ààrẹ Muhammadu Buhari lórí àwọn ìgbésẹ̀ tí ààrẹ ń gbé lórí kí orílẹ̀-èdè kó lè tẹ̀síwájú. Wọ́n nínú àwọn dùn sí o, wọ́n ní torí náà wọ́n ní kí ààrẹ kó tẹ̀síwájú. Bẹ́ẹ̀ làwọn kan náà tún ṣe kí ni, wọ́n fẹ́ ẹ̀hónú wọn hàn lórí àwọn ìgbésẹ̀ ààrẹ mìíràn, wípé ibi ló kù sí, ibi ló kù díẹ̀ káàtó sí, bóòlù ààrẹ ni wọ́n ṣe lè ṣe kí ni, ni wọ́n ṣe lè bá wọn wá ojútùú sí. Bẹ́ẹ̀ sì ni àwọn tó jẹ́ àwọn mínísítà náà nínú ta ti rí ọ̀jọ̀gbọ́n Isaac Adéwọlé tó jẹ́ mínísítà fétò ìlera, mínísítà fún transport ìyẹn Chibuike Rotimi Amaechi, àti mínísítà fún ọ̀rọ̀ ètò ìgbafẹ́ àtàṣà wa ìyẹn Minister of Culture and Tourism, ìyẹn ọ̀gbẹ́ni Lai Mohammed, gbogbo wọn pátápátá ni wọ́n fèsì sí gbogbo ohun tí àwọn èèyàn sọ lọ́lọ́kan òjọ̀kan, tó sì jẹ́ pé àwọn èèyàn ṣe kíni, wọ́n fi ìdùnnú wọn hàn lórí pé wọ́n ń bá àwọn sọ̀rọ̀ látìgbàdégbà. Ẹ má jẹ́ ajé ó pin sí ìpínlẹ̀ Kwara o, ẹ jẹ́ ká gbé lọ sáwọn ìpínlẹ̀ yòókù náà kí á mọ̀ pé ká lọ béèrè kí gangan ni ó ń ṣẹlẹ̀, kí gangan ni wọ́n fẹ́ lágbègbè wọn. Ètò yìí, ètò wa Lágbo Òṣèlú yóò tún máa tẹ̀síwájú, ṣùgbọ́n ní sáà yìí a ó ṣe gàyà díẹ̀, tá a bá padà dé a ó tẹ̀síwájú. Ẹ kú kàlẹ̀ lọ́dẹ̀.
Ìjọba ilẹ̀ wa ti rọ àwọn ẹlẹ́sìn nílẹ̀ yìí láti máa wàwòkọ́ṣe àwọn aṣáájú wọn fún ìtẹ̀síwájú ilẹ̀ Nàìjíríà. Mínísítà fétò ìròyìn àti àṣà nílẹ̀ yìí, Alhaji Lai Mohammed, ló pe ìpè náà lásìkò ọ̀rọ̀ àpilẹ̀kọ rẹ̀ níbi ìpàdé ìfikùnlukùn lórí ibi tọ́rọ̀ ìṣèjọba àpapọ̀ dé eléyìí tó wáyé nílùú Ìlọrin, olúlu ìpínlẹ̀ Kwara. Alhaji Lai Mohammed tó gbóríyìn fún ìjọba àtàwọn ènìyàn ìpínlẹ̀ Kwara, pàápàá jùlọ àwọn olùkópa níbi ìpàdé náà, tó sì júwe wọn gẹ́gẹ́ bí àkọ́kọ́ irú rẹ̀ ní gbogbo ìlú táwọn ti ṣáájú mú ìpàdé ọ̀hún wáyé. Ó ní kò í ṣe wípé òun jẹ́ ọmọ ìpínlẹ̀ Kwara tàbí òun rí ojú ìjọba ló jẹ́ kóun sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n orí òun wú nígbà tó ń rí gẹ́gẹ́ bá ọmọ ìpínlẹ̀ Kwara ti fi ìjọmọlúàbí wọn hàn sí ìpàdé náà. Ṣáájú ni gómìnà ìpínlẹ̀ Kwara Alhaji Abdulfatah Ahmed ti yànnàná ipa tí owó orí táwọn ènìyàn ìpínlẹ̀ Kwara ń san gẹ́gẹ́ bó ti ń dára ire fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú ìpínlẹ̀ Kwara. Síwájú sí i, gómìnà Ahmed ṣàlàyé ètò onídàgbàsókè yìí, èyí ní Kwara IFK, tó jẹ́ akoto owó kan tí ìjọba ti ń nawọ́ mú owó san fáwọn kọngilá tó gba iṣẹ́ onídàgbàsókè bíi ilé ẹ̀kọ́ ẹ̀kọ́ṣẹ́ ọwọ́ àgbáyé, èyí ní International Vocational Center tó wà ní Àjàṣẹ́ Èpò, àwọn pópónà ọlọ́kan òjọ̀kan, afárá olókè Gèrè Álímì àti 50,000, èyí ní 50,000 àwọn olókoòwò kéékèèké tí wọ́n ti rí àǹfààní owó ìdókòòwò gbà. Lákòótán, gómìnà Fatah Ahmed wá gbóríyìn fún gbogbo àwọn olùgbé ìpínlẹ̀ Kwara fún ẹ̀mí sùúrù, ìfaradà àti àdúrótì wọn ní gbogbo ìgbà. Ó jẹ́jẹ́ wípé ìjọba kò ní káàárẹ̀ ọkàn láti máa fìgbà gbogbo wá ojútùú sí èyíkéyìí ìṣòro tó bá ti súyọ lásìkò tó bá ń dojú kọ wọn. Láti ìpínlẹ̀ Kwara, Abọ́lárìn Dáṣàràfà ló ń jábọ̀ ròyìn fún tẹlifíṣàn Orísun.
Lágbo òṣèlú ó ń tẹ̀síwájú. Mo mọ̀ pé gbogbo yín pátá lẹ́ ń bọ̀ wá fọkàn bá ètò lọ, torí pé lórí bí orílẹ̀-èdè yóò ṣe tẹ̀síwájú àti pé àwọn kí ló ń ṣẹlẹ̀ lágbo òṣèlú wa láti mú kí orílẹ̀-èdè yìí kó tẹ̀síwájú, gbogbo ẹ̀ náà lájọ yànnàná lórí ètò fún tòní. Ṣùgbọ́n tó ṣe kókó, tó ṣe pàtàkì níbi tá a ti lọ lábala kejì ni pé a rọ̀ àwọn olórí wa, gómìnà ní ọ́ ni, alága ìjọba ìpínlẹ̀ ni, ìjọba ìbílẹ̀ ni, àbí ààrẹ orílẹ̀-èdè àti àwọn tó ń ṣojú fún wọn, ká gbìyànjú ká máa lọ bá àwọn aráàlú, ká béèrè ibo ni bàtà ti ń ta wọ́n lẹ́sẹ̀, ká béèrè ibo lọ̀rọ̀ wọn kù sí, ká béèrè ibo ni wọ́n ti fẹ́ kí ìdàgbàsókè wá. Eléyìí ló lè jẹ́ ká mọ ibi tí ó kù díẹ̀ káàtó sí. Bá a bá jókòó sínú yàrá wa tá à ń retí pé ńgbà tá a ti mọ ti ń ṣàwọn eléyìí, nǹkan kan náà ní í ṣe gbogbo ará orílẹ̀-èdè Nàìjíríà. Kò rí bẹ́ẹ̀ o, torí pé lóòótọ́ wọ́n ní tó ń ṣàbọ̀yàdé gbogbo ọlọ́yà ló ń ṣe, ṣùgbọ́n wọ́n ní tó kọjú sẹ́nìkan ẹ̀yìn ló kọ sẹ́lì kejì bí ìlú gángan. Tó bá ti wá kọjú sẹ́nìkan tó kọ̀yìn sẹ́nì kejì, ìyẹn ni pé ohun tó ń ṣe epo wọ́n ní kò ṣọ̀rá, ohun tó ń ṣe òǹkálùkù ó ṣe ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹ jẹ́ ká gbìyànjú ká máa lọ, ká lọ máa ṣèjókòó pẹ̀lú àwọn èèyàn. Kí ló ń ṣẹlẹ̀ lágbègbè yín? Kí lẹ fẹ́ ká ṣe fún yín? Gbogbo àwọn nǹkan wọ̀nyí ni ó mú kí ìtẹ̀síwájú kó bá orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ sì mọ̀ pé ó dáa o, lábala bí o oúnjẹ ò tó ń bẹ o, lábala bí omi ò tó o, lábala bí iná ò tó, gbogbo eléyìí òun ló yẹ ká máa ṣe láti ìgbàdégbà, gẹ́gẹ́ bí Lai Mohammed àti àwọn mínísítà yòókù bí wọ́n ṣe ṣe ní ìpínlẹ̀ Kwara. A rọ̀ wọ́n, ẹ gbé wá sí ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹ gbé lọ sí ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ gbé lọ sí ìpínlẹ̀ Èkìtì, ẹ gbé lọ sáwọn àpá àríwá náà, kó lọ ìpínlẹ̀ Adamawa, ìpínlẹ̀ Sokoto, ẹ gbé lọ sí ìpínlẹ̀ Borno àti àwọn ìpínlẹ̀ káàkiri lórílẹ̀‐èdè Nàìjíríà, ká lè mọ kí ni ó ń ṣe àwọn èèyàn, kí làwọn èèyàn fẹ́, ibo lọ̀rọ̀ wọn kù sí, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ ètò ẹ̀kọ́. Ó ṣe kókó, ó ṣe pàtàkì, torí pé ètò ẹ̀kọ́ òun ló lè mú kí orílẹ̀-èdè kó tẹ̀síwájú, òun ló lè mú kí orílẹ̀-èdè kó dàgbàsókè, torí pé ẹni tí ò bá ti nímọ̀, irú wọn kò ní mọ̀. Ńgbà tí wọn bá sì ti mọ̀, yóò mọ̀ mú ìfàsẹ́yìn bá orílẹ̀-èdè ni, yóò wá yín, kò ní jẹ́ ká di ọgbà ọgbà pẹ̀lú àwọn orílẹ̀-èdè tó ti dàgbàsókè ní gbogbo àgbáyé wa káàkiri. Ṣùgbọ́n ohun tá a tún bára wa sọ lásìkò yìí ni pé bí a bá ti ń ta ká mọ̀ tọ́ o, torí pé bá a bá tọ́ yóò dẹ̀rùn dín. Ǹjẹ́ wọ́n ti sọ fún wa pé ohun táwọn fẹ́, ohun táwọn fẹ́, ohun táwọn fẹ́ rèé?
Àwọn ìgbésẹ̀ wo làwa gangan là ń gbé láti ṣe àwọn nǹkan wọ̀nyí fún àwọn aráàlú? Ń jà kan lọ láti lọ gbọ́rọ̀ ẹnu wọn lásán ni wọ́n pé tí wọ́n náà sọ̀hún, àbí à ń gbìyànjú láti ṣe kíni, láti ṣiṣẹ́ tọ àwọn tí wọ́n béèrè fún yìí? Ẹ má jẹ́ á gbàgbé, lóòótọ́ ìjọba ò lè ṣe gbogbo ohun tá a fẹ́ lẹ́ẹ̀kan náà o, ṣùgbọ́n ẹ jẹ́ kí wọ́n rí ipa wípé àwọn mínísítà wa o, àwọn tá a sì béèrè fún ìkànnù rẹ̀ ni wọ́n ti ṣe yìí láàrin ọdún 4. A mọ̀ pé a lè ṣe gbogbo ẹ̀ tán o, ṣùgbọ́n àwọn ìgbésẹ̀ wo lẹ gbé láti bẹ̀rẹ̀ sí í ṣe àwọn tí wọ́n béèrè fún? Gbogbo eléyìí pátá òun ni a ó béèrè lọ́wọ́ yín. Ẹ má jẹ́ á gbàgbé pé adáranjẹ ni gbogbo wa o, a ó sì béèrè lọ́wọ́ wa nípa bó o la ṣe da àwọn ẹran wa jẹ̀ sí. Gbogbo ẹ̀ pátá òun ni Olúwa Elédùmarè náà tún wá padà béèrè lọ́wọ́ wa. Ẹ má jẹ́ á gbàgbé pé ẹ̀san ò dọ̀run mọ́ o. Àwọn èèyàn, ẹ̀san ti ń ṣẹlẹ̀ láti ayé báyìí, nítorí pé a ti rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó jẹ́ pé wọ́n kó owó ìlú, wọ́n ṣe báṣubàṣu, tó jẹ́ pé àtayé ń bì lọ́lọ́run ọba ló ti ń dá sẹ̀ríà fún ẹnìkọ̀ọ̀kan wọn. Kí gangan wàá ní ìwọ gan, bó o lè ṣe fẹ́ kí gbẹ̀yìn rẹ ó rí, kí ló fẹ́ káwọn èèyàn máa sọ lẹ́yìn rẹ nígbà tó bá lọ tán? Ẹ jẹ́ á wo Kwame Nkrumah lórílẹ̀‐èdè Ghana, kí làwọn èèyàn ń sọ lẹ́yìn rẹ̀? Ẹ jẹ́ á wo Nelson Mandela lórílẹ̀‐èdè South Africa, kí làwọn èèyàn ń sọ lẹ́yìn rẹ̀? Àwọn tí ì tiẹ̀ ṣe olórí orílẹ̀‐èdè Desmond Tutu àti àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, kí làwọn èèyàn ń sọ lẹ́yìn wọn? Kí ló ń sọ lẹ́yìn Pharaoh? Kí làwọn èèyàn ń sọ lẹ́yìn Adolf Hitler? Kí ló ń sọ lẹ́yìn Idi Amin of Uganda? Gbogbo èèyàn pátápátá, ó ṣe dá n ó sọ nǹkan lẹ́yìn ẹ̀, ó ṣe ó kù díẹ̀ káàtó, n ó sọ lẹ́yìn ẹ̀ o. Ṣùgbọ́n ṣé rere ló fẹ́ kàn sọ lẹ́yìn rẹ̀ àbí ti ìdàkejì? Àwọn kan ló jẹ́ pé ọmọ wọn ò lè bọ́ta kó jẹ́ orúkọ wọn mọ́. Ọmọ wọn ò lè bọ́ta kó ní ọmọ lágbájá, ọmọ lágbájá ni mí, kò lè sọ bẹ́ẹ̀ mọ́. Àwọn kan tó sì jẹ́ pé wọ́n bá ti débì kan tó ní pé orúkọ mi ni Tolúwalọpẹ́ Mandela, wọ́n ní Mandela ti bo, ó yá kíákíá. Wọ́n bá sì débì kan, àwọn kan ó ní orúkọ mi ni Díire ọmọ Adéoyè, wọ́n ní Adéoyè wo? Adéoyè tọ́dí òmu, gbogbo tó bá fẹ́ láṣẹ fún ọ. Bẹ́ẹ̀ bọ́mọ ẹlòmíì bá sì bọ́ta tó yan kándákándá pèmí lọmọ lágbájá, ọmọ lágbájá, wọn ní ẹ́ àfi ká ṣe kíni, àfi ká lé, àfi kó mọ̀ ọ lọ, torí pé ọmọ àjànàkú kì í yàrá, ọmọ tẹ́yà bá bí ẹ̀yà náà ní í jọ. Orúkọ wo lẹ fẹ́ kàn sọ nípa tiyín? Kí lẹ fẹ́ kàn sọ nípa yín tẹ́ bá kúrò nípò? Ìyẹn ẹ̀yin dúró fún ìlọsíwájú ni àbẹ́ dúró fún ìfàsẹ́yìn? Bẹ́ẹ̀ bá dúró fún ìlọsíwájú, ìlọsíwájú yóò mọ̀ bá ogun tó bá jáde látara yín. Tẹ́ bá dúró fún ìfàsẹ́yìn, ìfàsẹ́yìn náà ni yóò mọ̀ bá ogun tó bá jáde látara yín o, torí pé àti méjèèjì gbogbo wọn pátá náà jọ ń ṣiṣẹ́ pọ̀. Ẹni tó bá dúró fún ìlọsíwájú, ìlọsíwájú mọ̀ bá gbogbo. Ẹni tó bá sì dúró fún fàsẹ́yìn náà, ìfàsẹ́yìn ló mọ̀ ń bá ru wọn o. Ṣùgbọ́n ẹ jẹ́ á dúró fún dáadáa, torí tó bá mọ̀ wá pẹ̀lú dáadáa, dáadáa ni yóò mọ̀ tẹ̀lé wa. Eléyìí jẹ́ bí ọ̀rọ̀ ìyànjú lórí ètò Lágbo Òṣèlú fún tòní. Ṣùgbọ́n ẹ má jẹ́ á gbàgbé pé àwọn aráàlú náà, ẹ jẹ́ á gbìyànjú ká ṣe kí ni, ká bá wọn dá sí i. Àìsí níbẹ̀ láì bá wọn dá sí o. Ẹ jẹ́ ká gbìyànjú káwa náà ò dá sí i. Ẹ jẹ́ á jáde, ká mọ̀ pé dáadáa wà nínú wa láti ṣe fún ìlú. Ẹ jẹ́ káwa náà gbégbèsè, ká jáde, ká darapọ̀ mọ́ àwọn aráàlú. Wọ́n ní ọ̀jọ̀gbọ́n kan lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ààrẹ Amẹ́ríkà rí, Abraham Lincoln ló sọ̀rọ̀ kan. Ó ní, "If the wise fails to rule," ó ní, "he will be subjected to the rule of a fool." Ìyẹn ni pé tí ẹ̀yin tẹ́ rò pé bóyá ọ̀jọ̀gbọ́n nìyín, tẹ́ ẹ bá kọ̀ láti jáde láti ṣe olórí, wọ́n ní àwọn tí a rò pé bóyá ó kù díẹ̀ káàtó fún nípa làákàyè àbí nípa àwà àbí nípa àṣe, wọ́n láwọn náà ni wọ́n mọ̀ jẹ́ olórí lé wa lórí. Ìyẹn ni pé tá a bá wò pé it's a dirty game, ìdọ̀tí ló wà ń bẹ̀, àwọn oníjàgídíjàgan ló wà ń bẹ̀, bó gangan la ṣe fẹ́ sọ di ibi tí àwọn èèyàn dáadáa, àwọn èèyàn tó níwà rẹ̀lẹ̀, àwọn èèyàn tó níwà dáadáa, àwọn èèyàn tó níwà re, àwọn tó nífẹ̀ẹ́ mẹ̀kúnnù, àwọn tó nífẹ̀ẹ́ orílẹ̀-èdè, bó gangan ni wọ́n ṣe fẹ́ débẹ̀? Eléyìí la fi ń sọ fún gbogbo wa pé ká gbìyànjú, ká túyáyá túyáyá jáde, káwa náà ká dá sí bó ní orílẹ̀-èdè Nàìjíríà yóò ṣe tẹ̀síwájú. Láwọn agbègbè táwa náà sì wà tá a ti jó lórí, olórí ní ọ̀nà ọjà ni, abolórí ní agbègbè, olórí yọ̀nléèwé, Student Union Government, SUG president, departmental executive, kí gangan làwọn tẹ́yìn náà ń ṣe? Ẹ mọ̀ pé ibì kan ló ti ń bẹ̀rẹ̀. Ní onígbàgbé láwọn ìgbà kan sẹ́yìn ní àwọn iléèwé kan lórílẹ̀‐èdè Nàìjíríà yìí náà ni tó jẹ́ pé wọ́n ń sọ ẹni tó jẹ́ ààrẹ ẹ̀yìn ọmọléèwé lóko ni, torí pé wọ́n lọ́kọ̀ àwọn owó kan jẹ. Tírú eléyìí bá wá kúrò níléèwé tó jẹ ààrẹ orílẹ̀-èdè ńkọ́, àfi kó ṣe kí ni, kó mú gbogbo Nàìjíríà kó jù sápò. Ìyẹn ni pé gbogbo apáṣá la jọ gbọ́dọ̀ gbìyànjú, gbogbo apáṣá la gbọ́dọ̀ gbégbèsè láti rí i pé dáadáa ó bẹ̀rẹ̀ láti àwọn agbègbè wa. Àwọn eléyìnbó wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn, wọ́n ní Charity begins at home. Àwọn bàbá wa sọ ní Yorùbá, wọ́n ní ilé la ti ń kẹ́ṣọ̀ọ́ ròde. Ọ̀rọ̀ kẹ̀yìn òbí o, ẹ jẹ́ ká gbin ohun tó dáa sáwọn ọmọ wa lọ́kàn. Ẹ jẹ́ ká fìwà rere kọ́ wọn o, ẹ jẹ́ ká fi ẹ̀sìn kọ́ wọn, torí pé lábala yìí à ń gbára wa níyànjú ni bó lórílẹ̀‐èdè Nàìjíríà yóò ṣe dára. Ó bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ èmi àti ìwọ. Wọ́n ní change begins with you and me. Ìyẹn ni pé àtúnṣe tá à ń sọ yìí ó bẹ̀rẹ̀ látọ̀dọ̀ wa àtèmi ni o. Bí ò bá sí àtúnṣe láti ọ̀dọ̀ ìwọ àti èmi, bó o ní àtúnṣe yìí bó ṣe fẹ́ kárí orílẹ̀-èdè Nàìjíríà? Àwọn aṣòfin, gómìnà, gbogbo apáta la bí wọn. Àwọn òbí ló bí wọn, ọkùnrin àti obìnrin náà ló bí gómìnà, ọkùnrin àti obìnrin ló bí ààrẹ o, ọkùnrin àti obìnrin ló bí mínísítà, ló bí kọmíṣánná, ló bí chairman local government, ló bí councillor. Ọkùnrin àti obìnrin náà ló ń ṣe gbogbo wa sílẹ̀. Àwa gangan lólórí orílẹ̀-èdè, àwa gangan lórílẹ̀-èdè, torí pé àwa náà là ń yan wọn síbẹ̀, àwa náà là ń yan ara wa síbẹ̀. Lólórin kan ló fi lọ ló bọ̀ nu orin rẹ̀, ọ̀jọ̀gbọ́n Síkírù Àyìndé Barrister, ó ní àwa gangan là ń fi ìyà jẹra wa, àwa gangan là ń fi ìyà jẹra wa. Ẹni kí olórí kan wá sọ, ṣé kìí ṣe inú ilé kan ló ti jáde ni? Ẹ jẹ́ ká tọ́ ọmọ wa, ẹ jẹ́ ká kọ́ wọn, ká sì sọ fún wọn pé ìlọsíwájú orílẹ̀-èdè òun la gbọ́dọ̀ wá kí àwa náà ká lè ṣe rere. Ẹ sì jẹ́ ká kọ́ wọn pé dáadáa ló pé, oore ló pé, ìkà ò pé. Eléyìí la fi máa sọ fún wa pé ní inú ètò Lágbo Òṣèlú lónìí kí gbogbo wa ká máa ṣe dáadáa, torí pé lásìkò tá a wà yìí Lágbo Òṣèlú ó tún ṣe gàyà díẹ̀. Tá a bá padà dé, a ó mọ kásẹ̀ ètò ńlẹ̀. Ẹ kú kàlẹ̀ lọ́dẹ̀. Bẹ́ẹ̀ ni ètò yín, ètò wa Lágbo Òṣèlú ń tẹ̀ síwájú. Ẹ má jẹ́ á gbàgbé gbogbo tá a máa ń bára wa sọ ní gbogbo ọ̀sọ̀ọ̀sẹ̀ lásìkò nígbàdégbà pé gbogbo ẹni tó bá ń ṣe dáadáa kó múra sí dáadáa o, gbogbo ẹni tó bá ń ṣàìdá kó tẹra mọ́, àtòrè àtìkà ìkankan ò ní gbé o. Gbogbo ẹ̀ pátá ló lábọ̀ láyé ń bí, kódà ó tún lábọ̀ nígbà tá a bá pàdé Ọlọ́run ọba Elédùmarè, ọba tó ṣẹ̀dá kó wa gbogbo wa. Ó fi agbára sí ìwọ lọ́dọ̀ láti lò ó fún àwọn kan ní ti dáadáa ni o. Tó bá lò ó ní ìdàkejì, má gbàgbé pé ẹnìkan wà tó lágbára ju ìwọ náà lọ. Ó fún wọn lówó láti ní lọ́pọ̀ yanturu torí ti ẹnìkan kọ́ o, torí àwọn tó wà lágbègbè rẹ ni o. Tó bá lò dáadáa, tó bá fún wọn, má gbàgbé pẹ́nìkan wà tó jẹ́ pé òun ló lówó ju kó wa gbogbo wa lọ. Ǹjọ́ fún wọn nípòkípò tó wà, má gbàgbé pé kì í ṣe torí ti ẹnìkan o, kì í ṣe torí àwọn ẹbí ẹnìkan, kì í ṣe torí ìyàwó àtàwọn ọmọ rẹ. Ó fún ọ ní ipò yìí torí gbogbo àwọn tó wà lágbègbè rẹ, torí gbogbo àwọn tó ń ṣe olórí lórí ni. Bó bá wà lòpò yìí dáadáa, má gbàgbé pé ọba kan wà tó jẹ́ pé ipò rẹ̀ olójú ipò kó wa gbogbo wa lọ. Ǹjẹ́ ọlá ló fún wọ, ìwọ wá ń lo òun fẹ́ ẹ lá. O ò pé ìwọ nìkan lọ́lọ́run ọba fún, o ò pé ìwọ nìkan ló ní láti lo ọlá yìí, kó o lò ó kó o fi ṣagbára lórí àwọn yòókù, kó o lò ó kó o fi rẹ́ ọmọ nìkejì jẹ. Má gbàgbé pé ọba kan lọ́ba ọlọ́lá jùlọ tó jẹ́ pé òun ló ga jù kó wa gbogbo wa lọ. Lágbo Òṣèlú lẹ́tọ̀, ètò Lágbo Òṣèlú oníyan ṣe o, ọlọ́bẹ̀ ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ bá wa fìfẹ́ jẹ́, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ṣùgbọ́n ẹ má jẹ́ á gbàgbé òwe àwọn baba ńlá wa pé bá lọ bá lọ àbọ̀ ń bọ̀. Gbogbo ohun tó bá ṣe tẹ́ra mọ́ o, kó ṣe dáadáa tàbí kó ṣe ní ìdàkejì. Ẹ má jẹ́ á gbàgbé pé gbogbo ohun tí ẹ bá ń ṣe lágbègbè yín, bóyá ẹ̀yin ń ṣe conference ni, abẹ́yìn ń ṣe ìwọ́de, ìyẹn àwọn campaign lágbègbè yín, àbáwọn ń ṣe pàdé, ẹ fẹ́ kí Lágbo Òṣèlú kó wá cover, ẹ fẹ́ ká wá gbé lórí iléeṣẹ́ Orísun, ẹ lè kàn sí mi ọmọ yín Adédìrẹ ọmọ Adéyẹ lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tá a pè ká tó kúrò lórí ètò. Bẹ́ẹ̀ ẹ fẹ́ ṣe polówó ọjà ní ìpolówó ọjà làgúnmọ̀ owó, ẹ lè kàn sí mi ní orí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí náà, tàbí kẹ́ ẹ kàn sí wa ní iléeṣẹ́ Orísun. Àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ lẹ́yìn bá mi sọ̀rọ̀ ní 08148142929, 08148142929, lórí WhatsApp 08179185111, 08179185111, lórí Instagram Prince Adedire AD, bẹ́ẹ̀ ni lórí Twitter Prince Adedire AD náà ni, lórí Facebook Adé Tolúwalọpẹ́. Títí dọ̀sẹ̀ tó ń bọ̀ táwọn pàdé lórí ètò Lágbo Òṣèlú, ẹ jẹ́ á máa rántí pé ẹ jẹ́ á ṣe rere o, torí pé rere ló pé, ìkà ò pé. Adédire ọmọ Adé lórúkọ tèmi, Ọ̀túnba apèdè àrà. Mo ń ṣe bẹ́ẹ̀, mo ń lọ sí ìlú Òde Òmù nípínlẹ̀ Ọ̀ṣun. Ìyẹ̀rọ kìíní mi ọlọ́fàmọjọ Ọlálọ́mí ọmọ abẹ́sùjó kọ ìjàkadì fákàfìkì báyìí ń lóru ọ̀fà. Ó dìgbà kan náà,